Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà Fúlàní, pàkúté tí wọ́n dẹ fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rìn ká ní arẹ́rìn, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí báyìí, Ọlọ́run tútù ti fìyà jẹ ìkan lára àwọn ọ̀tá tó ṣẹ̀ṣẹ̀ dìde against bàbá wa Olóyè Sunday Igboho. Ah, kábíyèsí Elédùmarè! Bàbá Tinubu, ẹ wo pàkúté tí wọ́n dẹ fún yín, ṣẹ́yìn náà ti wá rí nísìnyí. Mo mọ̀ pé lọ́kàn yín báyìí báyìí, ẹ ti mọ̀ wípé àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká fi ìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé Yorùbá Nation. Ẹ gbé báwa ṣe ń gbé, ẹ̀yin náà ẹ̀ máa gbé. Now, mo mọ̀ pé bàbá Tinubu nísìnyí báyìí, wọ́n ti rí pé the next thing tó kàn báyìí, ilé ló kàn, ilé ló kàn. Ẹ jẹ́ kí n sáré, àwọn àṣírí mẹ́ta kan tó lágbára ni mo mú wá fún yín. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò mí, ẹ fún mi ní ìṣẹ́jú péréte nínú ìṣẹ́jú yín kí ẹ fi gbọ́ àṣírí tí mo fẹ́ tú yìí. Mo kàn ń wo everybody ní last week nígbà tí à ń pariwo ọ̀rọ̀ nǹkan mẹ́ta ní o, ẹyọ kan nínú ẹ̀ ni mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ yìí. Nígbà tí gbogbo wa gbọ́ pé wọ́n ṣe òfin pé wọ́n lẹ́ni tó bá ti lè sọ̀rọ̀ pé Yorùbá Nation tàbí kíníkan kíníkan, 25 years imprisonment, ẹlòmíà ṣẹ̀wọ̀n, á tún san 10 million. Yes, nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, psychologically ni mo wò ó wò ó wò ó wò mo wò ó lọ wò ó bọ̀ pé kí ló lè fẹ́ ṣẹlẹ̀ yìí? Bàbá wa Olóyè Sunday Igboho ni wọ́n fẹ́ bá jà yìí. Mo jáde síta, mo wá sọ̀rọ̀. Nígbà tí mo sọ̀rọ̀ yẹn ń gbà yẹn, nǹkan méjì ló wà lọ́kàn mi. Ẹyọ kan bẹ̀ ni mo sọ síta. Ìkejì tó wá wà lọ́kàn mi, ó ti ṣe sọ báyìí nísìn. Orí ọ̀rọ̀ kan ni mo ṣì wá o. Now, a gbọ́ pé wọ́n sọ pé anybody tó bá sọ̀rọ̀ ìpínyà, á lọ fi 25 years fi gbára lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú ṣàṣe kárakára. Ẹlòmíì wà, á ṣẹ̀wọ̀n 25 years yẹn, á tún san 10 million again. Ọ̀rọ̀ kejì tó wà lọ́kàn mi ní last week tí mi sọ, ó ti tó sọ báyìí nísìnyí. Àyè àti sọ ti wà báyìí. Ṣe mọ̀ pé àwọn àgbààgbà wa máa ń sọ wípé nígbà míì ọ̀rọ̀ máa wà, kò ní sí àsìkò; nígbà míì wà, àsìkò máa wà, kò ní sí ọ̀rọ̀. Báyìí báyìí, àsìkò wà, ọ̀rọ̀ sì wà. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa pín. Ẹ bá ẹ̀yin tí ẹ súnmọ́ àwọn ẹbí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ bá wa send fídíò yìí sí wọn. Ẹ̀yin tí ẹ dẹ̀ súnmọ́ àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ bá wa send fídíò yìí sí wọn. Mò ń fi àsìkò yìí sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé àwọn Fúlàní, wọn ò ní ìfẹ́ wọn, wọn ò ní ìfẹ́ wọn pàápàá. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń forí ṣe fáwọn ará bíi, ẹ tún wo pàkúté tí wọ́n tún dẹ́lẹ̀ fún yín. Wọ́n dẹ pàkúté fún bàbá Tinubu ni. Wọ́n fẹ́ lo Tájù ni, Tajudeen wọ́n fẹ́ lò ní. Tí bá sọ pé náà ń jó lórí omi, ẹni lọ kérú ẹ̀ wá. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ṣe meeting torí wípé àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti ń gbógun, nítorí pé wọ́n rí pọ́mọ Adéyẹmọ wà ní freedom world. Wọ́n wò pé kí láwọn lè ṣe káwọn lọ bá president nígbà tó jẹ́ pé àwọn ṣe àtìlẹ́yìn fún wọn, dandan dandan ni kò ṣe ògbò kan táwọn bá fẹ́. Ṣùgbọ́n àwọn tí wá gbàgbé pé ọ̀kan ṣoṣo ní gbogbo àwọn ọmọ Yorùbá. Ibi tó wà àwọn ọmọ Yorùbá wà nìyẹn o. A lè máa jà, but tí àràtà bá gbéjà wá, gbogbo wa jọ máa sowọ́pọ̀, àjọ máa lé wọn ni. Òun nìkan tẹ́ rí tó ṣẹlẹ̀ yìí.
Wọ́n propose òfin kan tó ní wọ́n fẹ́ ṣe, tí wọ́n ní ẹni tó bá sọ̀rọ̀ nípa separation tàbí anything, á lọ fi 25 ẹ á lọ fi 25 years, á lọ fi jura lẹ́wọ̀n. Kò ń ṣe nítorí àwa tá à ń agitate ni wọ́n ṣe ṣe òfin yẹn. My own opinion, yes, I'm entitled to my opinion. I have the right to say whatever or however I felt. Now, wọ́n ṣe òfin yìí torí bàbá Bọ́lá Ahmed Tinubu fún ara wọn. Ó yà yín lẹ́nu, àbí? Màá ṣàlàyé fún yín nísìnyí. Lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo wa la gbọ́ wọ́n fẹ́ impeach bàbá Tinubu. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n mọ̀ pé bàbá Tinubu alágbára èèyàn ni. Wọ́n mọ̀ pọ̀ ní follower tó pọ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé táwọn bá impeach wọn, wàhálà máa ṣẹlẹ̀. Wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ níjọ́ kìíní àná, tí wọ́n ní táwọn ò bá wọlé, àwọn á padà sílé, ọ̀rọ̀ yẹn ló dìmú tí wọ́n fi fẹ́ torí ẹ̀ fẹ́ ṣe òfin yìí. Ṣe mọ̀ pé àwọn ọmọ Yorùbá, ọmọ pa kì í fira wa sílẹ̀, but wọ́n believe pé báwọn ṣe ṣòfin yẹn, pé a ò ní sọ̀rọ̀. Wọ́n believe pé táwọn bá náà fẹ́ ṣe òfin kéèké, ọ believe pé bóyá a máa dákẹ́, a ò ní sọ̀rọ̀. But nígbà tí wọ́n propose òfin yẹn, ta jáde, ta pariwo, ta ṣe oríṣiríṣi ariwo, táwa pa ló tú àṣírí pàkúté tí wọ́n dẹ fún bàbá Tinubu. Now, òfin yẹn, a pariwo síta, a ṣe gbogbo ẹ̀ débi pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí mo ní fẹ́ dárúkọ wọn lórí program yìí, wọ́n pe Tajudeen Abbas tó jẹ́ Speaker House of Representatives. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní wọ́n pè wọ́n. Kí ló tàbí ṣe báyìí? Wọ́n ló sọ pé àtórí àwa Yorùbá àtàwa tá à ń ṣe pé kò kì í ṣe torí àwa tá à ń ṣe Yorùbá Nation àti àwọn kàtà àwọn Middle Belt, wọ́n ní kò kàn wá, pé àwọn Haúsá ní target àwọn. Gẹ́gẹ́ bá ṣe gbọ́, táwa dẹ̀ mọ̀ pé irọ́ ni. We know it all lies. Fúlàní ò ní ṣe òfin tó máa fi jẹ Fúlàní ẹgbẹ́ níyà láéláé. Ìdí tí wọ́n ṣe ṣe òfin yìí, my own opinion ni wípé wọ́n mọ̀ pé ẹ máa pé wọ́n pariwo impeachment. Wọ́n náwọn information yẹn, kò ń ṣèmi nìkan ni mò ń sọ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ. Wọ́n wò pé ọ̀rọ̀ ti tó sọ báyìí nísìnyí. Wọ́n fẹ́ ṣe òfin yẹn, wọ́n rò pé àwọn máa rí Tinubu impeach. Ẹ gbọ́, wọ́n rò pé àwọn máa ní opportunity láti pass vote of no confidence. Wọ́n á wá sọ pé wọ́n yọ bàbá Tinubu. Tó bá wá yọ wọ́n tán, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan méjì tí bàbá Tinubu máa fẹ́ ṣe ju kọjá wípé kó wá, kó padà wá sílé, kó wá fún Yorùbá Nation support ni wọ́n ṣe ṣe òfin yẹn láti lè block wọn, láti lè block wọn, láti má lè sọ pé àwọn fẹ́ jìjàgbara. Wọ́n lè mọ̀ pé gbogbo àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tí wọ́n ń bẹ̀rù àti sọ̀rọ̀ tẹ́lẹ̀, tí wọ́n ń bẹ̀rù láti jáde tán, wọ́n mọ̀ pé tí bàbá Tinubu bá ti lè jáde tó declare support, tó pariwo Yorùbá Nation, wọ́n mọ̀ pé automatically gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá máa pariwo Yorùbá Nation, gbogbo olóṣèlú tó wà nílẹ̀ Yorùbá pariwo Yorùbá Nation, gbogbo àwọn olórí ẹ̀sìn tó wà nílẹ̀ Yorùbá, wọ́n á pariwo Yorùbá Nation. Òfin tí wọ́n propose yẹn, òun ni pàkúté tí wọ́n dẹ fún bàbá Tinubu àti gbogbo àwọn tó jẹ́ olórí wa nílẹ̀ Yorùbá, àwọn elders, leaders, both politicians, traditional leaders, religious leaders and elders and community leaders, àti àwa tá jẹ́ freedom campaigner. Wọ́n wá ṣe òfin yẹn so that tó bá wá dìgbà yẹn, wọ́n á wá dá àwọn sójà síta, wọ́n á máa fi òfin yẹn gbé wa, wọ́n á da DSS, wọ́n á da ogun security síta láti wá máa kó àwa tá à ń agitate.
Ṣe pé mi mú fake nǹkan tí mo rò yìí? Ẹ̀yin tẹ́ bá gbà kó rí bẹ́ẹ̀, ẹ jẹ́ mọ̀ ní comment section. Ẹ̀yin tẹ́ bá gbà, ẹ drop opinion yín síbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀. Bàbá Tinubu, a sọ fún yín, a sọ fún yín wípé àwọn Fúlàní wọn ò ní ìfẹ́ yín. Gbogbo wa la ti rí nǹkan tí Gàdújè sọ báyìí nísìnyí. Gàdújè, El-Rufai, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn ló ń gbógun ti bàbá Tinubu. A dẹ̀ sọ fún yín, bàbá, kò kéèyàn yọ ẹ̀mí ẹ̀ fún Fúlàní, Fúlàní ò lè ṣòkú ẹ̀ lóore. Kò sí nǹkan tí ẹ lè ṣe fún Fúlàní láyé yìí. Ẹ bó ṣe máa pa yín, bó ṣe máa pa yín lára ló máa máa gán. Òun làwa ṣe ń pariwo látijọ́ ẹ̀ pé bàbá Tinubu, ẹ máa bọ̀ nílé, ẹ pín ìlú yìí kóníkálukú máa bá tiẹ̀ lọ. Àwa ọmọ Yorùbá, we have all what it takes to be among the best country of the world. Tí ilẹ̀ Yorùbá bá develop tán, a máa wà ní, tá bá sí number one, a máa wà ní two, tá bá sí ní two, a máa wà ní three, 1 to 10 a máa wà ńbẹ̀ ní country tó dáa jù, torí pé a ní àwọn ọmọ Yorùbá tó rí wọn pé, a ní àwọn ọmọ Yorùbá tó yẹ pé wọ́n ti jáde síta, wọ́n ti rí kan tó ń lọ ń gbòòrò ayé, wọ́n á kó gbogbo ẹ̀ wálé. Àìtí dádúró gan. Ẹ wo ohun táwọn ọmọ Yorùbá ń dára tó ń dá lára. Ẹ Mr kinní kan Ògúnlẹ̀sì àbí kankan máa Yorùbá kan tó ní airport oríṣiríṣi bíi mẹ́rin sí márùn-ún nílùú òyìnbó. Irú àwọn máa yẹn, wọ́n á kọ́kọ́ gbé wálé gbà bọ̀. Wọn ò lè ṣerú nǹkan yẹn báyìí torí ọmọ pé táwọn bá wálé, àwọn olórí burúkú Fúlàní wọ́n á pa àwọn dànù, just like bí wọ́n ṣe pa Dr. Fatai Aborode tó jẹ́ bí ẹbí bàbá wa olóyè Sunday Igboho tọkọlà kan náà. Kí ló pa máa yẹn sí? Torí pé máa yẹn ó ti lọ ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n kó millions of dollars, wọ́n kó wá sílé. Wọ́n mọ̀ pé kò lè wúlò ńbẹ̀ yẹn, ilé ló ti lè wúlò. Kò sí owó tó lè nílùú òyìnbó, kò ní kankan ni, kò dẹ̀ wúlò for anybody, because ìjọba wọn lọ́hùn ló ń build economy. So now wọ́n mú màá yẹn, wọ́n pa látara ń pé àìtí ní òmìnira tiwa. Gàdújè ó jáde nísìnyí, ó lóun fẹ́ lọ fún 2027. Ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún ọba Tinubu, kò kí ń ṣe Gàdújè ló ń tira ẹ̀. Àwọn àgbààgbà Fúlàní, àwọn ni wọ́n sọ pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe. Wọn nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin lẹ́yìn tọ́nà wẹ́bí tẹ nífẹ̀ẹ́ wọn. Àwọn Fúlàní ò nífẹ̀ẹ́ yín. Gbogbo wọn lọ́mọ̀ lọ́kàn wọn pé ẹ máa fẹ́ lọ ẹlẹ́kejì tí Nàìjíríà ọba ẹ̀ ti pín. Wọ́n gbé Gàdújè jáde. Ẹ wo bí Gàdújè ṣe súnmọ́ yín tó, kẹ wo bí ó ṣe fún yín support. Ẹ̀wọ̀n ló jẹ́ kí Gàdújè wà báyìí, àti Sànúsì àti gbogbo wọn pátápátá, ẹ̀wọ̀n ló yẹ kó wà due to record tí wọ́n ní nílẹ̀. But ẹ dákẹ́, ẹ fi wọ́n sílẹ̀. Gbogbo nǹkan tẹ́ padà ṣe fún wọn náà, ẹ wo tó fi ń sọ fún yín báyìí. Ẹ ṣé El-Rufai, sorry, El-Rufai jàre, not Sanusi, El-Rufai, ṣé irú ẹ̀ ló jẹ́ kó máa work against yín pẹ̀lú record tí wọ́n ló ní nílùú ẹ̀? Ẹ bàbá, ìyẹn lè fi máa mọ̀ wípé gbogbo ọ̀nà táwọn ará bíi tó fi máa gbé yín ṣubú ni wọ́n wá. Gbogbo ọ̀nà tí wọ́n lè fi gbé yín ṣubú. Ẹja adẹ́ka ìpolówó.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Now, ẹ wo kẹwo àrà tí El-Rufai ń dá, ẹ wo àrà tí Sanusi Lamido tí wọ́n gbọ̀n yọ bíi jìgá ní Kánò, tí wọ́n yọ kúrò ní ipò emir tó wà, tẹ́yìn dẹ̀ mú tẹ́ dá padà síbẹ̀. Ṣèbẹ́yìn náà gbọ́ àwọn nǹkan tó ń sọ nípa yìí tó ń tàkù yín. Ó lóun ò gbà pé ìjọba tí ò da lẹ inherit, pé kẹwo bẹ ṣe ń náwó, which is true. Tẹ́yìn náà náwó tí ẹ̀ tẹ́ ń ná yàrá ìyá owó jáde síta fáwọn tí wọ́n lè mọ̀ fún yín. Àwa tá jẹ́ ìran yín, à ń pariwo òmìnira, ẹ wo bí táwa now. Ẹlẹ́kejì nínú nǹkan tí mo wá sọ fún yín, ìyẹn alákọ̀ọ́kọ́ nìyẹn. Nọ́mbà bàbá ẹ, nọ́mbà Láàólà Bitter Tea, òun ni ẹ ti rí tí wọ́n pè é lé ẹ̀. Now, mo máa ń sọ kankan fún àwọn èèyàn pé má bá wọn gbógun ti Ìgbòho. Ah, kábíyèsí Elédùmarè, má bá wọn gbógun ti olóyè Sunday Ìgbòho. Kò sí bó ṣe fẹ́ lágbára tó láyé yìí, tó bá sọ̀rọ̀ àlùfàǹsá sólóyè, tó bá sọ̀rọ̀ tí ò dáa sí wọn, wàá kọsẹ̀ ayé, torí pé Ọlọ́run ò fi ọ̀rọ̀ bàbá yẹn ṣeré. Ẹ lọ wo gbogbo àwọn tó ṣàbòsí Chief Sunday Igboho, ẹ lọ wo gbogbo àwọn tó dẹ pàkúté fún wọn. Ẹ wọ́n ń wọ wàhálà ayé nì. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Tajudeen Abbas, òun náà ti wọ wàhálà tiẹ̀. Àwọn SERAP, wọ́n ti ní kó wá account bó ṣe náwó, kó wá account bó ṣe ná owó tó ná. Wàhálà ti dé bá nìyẹn báyìí, ó ti kó tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Àní olóyè ò ṣe bá forí gbárí. Àkàndá nì. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ti ṣẹnu yánmọ̀yánmọ́ sí bàbá wa olóyè Sunday Igboho. Ẹ ṣe gbòòsà mẹ́sàn-án fọlóyè Sunday Igboho. Gbòòsà, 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 gbòòsà. Olóyè Sunday, bàbá àgbàlagbà. Ọlọ́wọ́ Elédùmarè, ohun tó máa jẹ́ kí n bá wọn dalẹ̀ olóyè Sunday Igboho, ohun tó máa jẹ́ ń dalẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run má gbé pàdé mi. Àdéhùn ẹ ẹ àdánwò tó máa ń jẹ́ kéèyàn dalẹ̀ tipátipá, má gbé pàdé mi, Ọlọ́run. Ẹlẹ́dàá bàbá yẹn le. Àti ilẹ̀ lèmi ti mọ̀ pé olóyè Sunday Igboho kì í ṣe ẹni téèyàn ń takò, olóyè Sunday Igboho kì í ṣe ẹni téèyàn ń parọ́ mọ́, olóyè Sunday Igboho kì í ṣe ẹni téèyàn ń sọ̀rọ̀ àlùfàǹsá sí. Tajudeen, òun ní Speaker House of Representatives. Ṣáwọn SERAP rí látijọ́ yìí? No, ẹ sọ fún mi, ṣé wọ́n rí láti wọ́n rí náà? Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ jẹ́ kó mọ̀ pé òun lòún gbé olóyè dìde. Òfin tó ṣe yẹn, torí olóyè number one àti torí Tinubu, ṣùgbọ́n tó kàn àwa ní títí olóyè, torí wọn ọmọ páwọn ni the only freedom campaigner tó wà very very active constitutionally, legally, officially. Wọ́n fẹ́ ṣe òfin yẹn tẹ́lẹ̀, wọ́n mọ̀ pé bàbá wa olóyè Sunday Igboho nìkan ni wọ́n wà active. Wọ́n wá fẹ́ ṣe wọ́n kọ́ fẹ́ lo gbogbo ọ̀nà láti pa wọ́n lẹ́nu mọ́. Guess what? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí nísìnyí, àwọn SERAP, gbogbo ala mọ àjọ tó ń jẹ́ SERAP, wọ́n ti bu Tajudeen àti Akpabio, wọ́n ti bóun náà fa wàhálà báyìí.
Èèyàn ní kọlù Ìgbòho kó má kọ̀ sí ayé. Ah, kábíyèsí Elédùmarè! Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n ti, bóyá wọ́n ṣe directly or indirectly, but tí wọ́n mean bad sí Ìgbòho, ẹ lọ wo tó ń ṣẹlẹ̀ sí wọn. Auxiliary nísìnyí, ó ń sunkún káàkiri ni. Auxiliary ó ń pé àwọn èèyàn kiri kọ́bọ̀ òun bẹ̀bẹ̀. Ṣé Auxiliary la fẹ́ sọ ni? Ìjọ́ kìíní àná tí ajá Amẹ́ríkà tó ń sọ oríṣiríṣi sí Chief Sunday Igboho, tí àwọn èèyàn dẹ̀ ránṣẹ́ sí MC bàbá kẹ bá wèrè sọ̀rọ̀ kó má kó bá yìí. Now, èèyàn mélòó ló gbà láyé yìí pé MC Olúọmọ, pé Lagos State chairman lè bọ̀mọ́ lọ́wọ́? Kò believe, torí báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀? Ṣùgbọ́n Adéyẹmọ, kábíyèsí olúwa mi o, àwọn kan á máa sọ pé ṣé Ìgbòho jọ Ọlọ́run ni? Ìgbòho ń ṣọ Ọlọ́run. Ah, nání nání nání, ohun tá a bá nílà nání. Ẹwẹ́ MC Olúọmọ, wèrè Amẹ́ríkà fi tiẹ̀ kó bá wọn, torí pé àwọn náà dákẹ́, wọ́n ń wò ẹ́. Auxiliary Lagos, Ọ̀yọ́ State Transport Chairman ni ó ń gbádùn, ó ń jayé ọlọ́ba. Kábíyèsí Elédùmarè! Auxiliary tó jẹ́ pé ohun tó bá ṣe àṣegbé ni, torí pé Governor Ṣèyí Mákindé wà lẹ́yìn ẹ̀. Kódà nígbà tó Auxiliary tí wọ́n wá sọ fún wa pé àwọn ọmọọṣẹ́ wọn, pé wọ́n bẹ́ orí kòkòrò, pé wọ́n pa kòkòrò, ọ̀ máa ṣe kọ́kọ́ fún Auxiliary, ọ̀ ṣe kọ́kọ́ fún ọ̀ mú. Nígbà tó Ọlọ́run máa dé ńkọ́, Olóyè Ìgbòho náà ló tahùn sí. Olóyè Ìgbòho ni. Nígbà tó kọ́kọ́ mú olóyè, ó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ káàkiri, ọ̀rọ̀ ẹ̀yìn nìyẹn. Ọlọ́run wò wọ́n pé bóyá ó máa kọ́gbọ́n, torí lẹ́yìn tó sọ̀rọ̀ yẹn, ajáde akìlọ̀ fún pé bóyá ó máa dákẹ́. Ìgbà tó yá, tó pé bóyá bí ọdún kan gẹ́gẹ́ àbí one year and some months, kí ló tún ṣe? Àwọn ọlọ́pàá tún lọ bust hòtẹ́ẹ̀lì ẹ̀, wọ́n bust ilé ẹ̀, wọ́n kó oríṣiríṣi ìbọn jáde tí wọ́n náà ló ní táwọn ọmọ, ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ pé òun ló ní. Wọ́n declare wanted. Lẹ́yìn tí wọ́n declare wanted tán, mo jáde, mo pàrọwà fún Auxiliary pé à ń tẹ̀ ń ṣe yìí máa lẹ́yìn. Èèyàn ò kí kéèyàn ò kí ń bú ẹni Ọlọ́run kó lọ free. Ẹni tọ́lọ́run bá ń bá rìn, ó ṣòro bá jà. Ẹni tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí, ó ṣòro bá jà gan. Lẹ́yìn tó declare wanted, wọ́n mú Auxiliary lọ bẹ̀bẹ̀, ṣe gbogbo ẹ̀, wọ́n fegungun létò. Nígbà tí àwa jáde ta sọ̀rọ̀, bóyá ó lọ gbàwẹ̀ ní o, bóyá ó rányàn sí bàbá olóyè sọ bákan bákan, mi ìmọ̀ kọ́lọ́hún dẹ̀ dáríjì, ṣùgbọ́n egungun lé ni wọ́n fi tò ẹja adẹ́rọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Fún ẹ̀yin tẹ́ bá ń wà fúngbà àkọ́kọ́, nọ́mbà bàbá Máyégún nìyẹn, pè wọ́n. Bóyá òun ojú Ọlọ́run fọ́mọ ni o, ó fẹ́ ṣe nǹkan ọ̀tajà ni o, ó fẹ́ dira ni o, ó fẹ́ tẹfá ni o, O fẹ́ fìdẹ́gbẹ́ múlẹ̀ ni o, o fẹ́ ṣe anything spiritual, pé Bàbá Máyégún. Bẹ́ẹ̀ ni, pè wọ́n, nọ́mbà wọn nìyẹn. So now, wọ́n fẹ́ gúgú létò ọ̀rọ̀ Auxiliary. Kábíyèsí Elédùmarè! Lẹ́yìn tí wọ́n fẹ́ gúgú létò tán, àwọn ọmọ Dúpẹ́ Onítìrí, wọ́n lọ attack secretariat. Gbogbo ayé ló mọ̀ wípé Olóyè Ìgbòho mọ̀ kankan pa ìtorí ẹsẹ̀kẹsẹ̀ làwa Yorùbá Nation Movement àti YSDM, Yorùbá Nation Self Determination, asáré jáde, a ṣe disclaimer, a disclaim ẹ̀ pé a ò mọ̀ wọ́n rí. Kódà bàbá wa Oríyọmí Hamzat tí wọ́n ní Àgídìgbò FM, wọ́n jáde, wọ́n sọ. Bàbá Kọ́lá Olótù, wọ́n jáde, wọ́n sọ. Àtàwọn àgbà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n jáde, wọ́n sọ pé Olóyè Ìgbòho àkódà gan, ọba ṣọba orílẹ̀ kéńtà ni wọ́n jáde, wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí nǹkan yẹn ṣẹlẹ̀ làwọn ti polówó pé sáwọn Olóyè Ìgbòho dẹ̀ sọ pé àwọn ò mọ̀ ọkàn nípa ẹ̀. Gbogbo ayé ló gbọ́, èmi gan jáde, mo sọ. Ṣùgbọ́n torí pé Auxiliary ó fẹ́ fi Chief Sunday Igboho gba star, ó wò pé òun àti governor pé wọ́n ti yanjú ọ̀rọ̀ fáwọn, wọn wá òun mọ́, kóun ṣèkọ́ tó máa impress governor. Auxiliary jáde, gbogbo yín lẹ gbọ́ tùkùtù tí Auxiliary tú jáde. Ẹ àwọn tí wọn bá níṣẹ́ ni wọ́n máa ń ṣe Yorùbá Nation. Àwọn tó bá ṣe gbá kan ló máa ń ṣe kinní kan, tó bá ti bí wọn dá kí wọ́n tún padà wá, òun máa ní káwọn ọlọ́pàá dúró, òun fún ara òun lòun máa fèsì wọn. Ẹ mọ̀, ẹni tó bá ti jẹ́ jàǹdùkú kò lè má hùwà jàǹdùkú. Ẹni tó bá ti jẹ́ jàǹdùkú láti ilẹ̀ kò lè má hùwà ẹ̀. Ó tún bẹ̀rẹ̀ sí ní fẹnu já wáyà. Kánú fẹnu já wáyà ńjọ́ Monday, ìgbà tó máa di ìrọ̀lẹ́ Tuesday àbí àárọ̀ Wednesday, wọn ọlọ́pàá méjì péré ló mú Auxiliary. Ọgbẹ́ jàǹtó báyìí tẹ̀sán òkọlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí sìn, ó ń fèsì ẹ̀sùn ìpànìyàn. Kòkòrò tí wọ́n tọ́ tí a gbọ́ pé wọ́n pa ń gbà yẹn, tí àwọn èèyàn lè sọ pé àwọn ọmọ Auxiliary ni, case ẹ̀ wà ní case tó ń jẹ́ báyìí pẹ̀lú àwọn bíi méjì tí wọ́n tún sọ pé pa. Olóyè Ìgbòho ṣòro, ó ṣòro kọjú ìjà sí. Èèyàn kì í bá sí mi jà kó gbórúkọ wọn ní Sunday. Ẹni tó bá ń bá ìsinmi jà lórí ààrẹ, tí ẹni tó bá ń jẹ́ Sunday tó bá wà lórí ààrẹ, tó bá ń bàjà, ó lè nísinmi. Now look at what has happened to Auxiliary. Ẹ tún fi ti ẹ̀kọ́ gbọ́n. Now ẹ wo ti Tajudeen Abbas sí, ẹ máa wo ibi tí ọ̀rọ̀ ẹ máa end sí. Kó ẹ̀yin tẹ́ bá jẹ́ family ẹ̀, ẹ tètè má bá túbá, torí ẹni àmì òróró Ọlọ́run ni Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho jẹ́ ẹni tí Ọlọ́run ò fi báyọ̀ ṣeré. Ó jẹ́ ẹni tí Ọlọ́run ò fìgbà kankan fi sílẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣòro bá jà. Òun la ṣe ń sọ fún èèyàn wa wípé ẹ jẹ́ ká sowọ́pọ̀ pẹ̀lú bàbá yìí. Ọlọ́run ló gbé wọn dìde. Ṣówó ni wọn ò ní ni? Ṣówó ni wọn ò ní? Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ náà tútù ti ṣẹlẹ̀ báyìí nísìnyí. Bàbá Olóyè Ìgbòho sọ àwọn ọ̀rọ̀ kan, wọ́n ní ẹ jẹ́ ká sowọ́pọ̀, ká gba orílẹ̀-èdè wa, ká kúrò lóko ẹrú. Àwa ọmọ Yorùbá la sunkún lọ bá Chief Sunday Igboho. Kí ló wá dé táwa ọmọ Yorùbá tá a lè dúró tí wọ́n délẹ̀ láàrin méjì? Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ́lọ́run jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń tú ìkó máa tú. Tí olórí burúkú ọmọ aṣẹ́wó tó ń pe àìníyàwó Abíọ́lá yẹn, tí ó bá wá, tí ó bá hùwà tó wù yìí, a ò ní mọ wí ìṣòro. Ẹ wá dúró èèyàn tó ti yapa látara pé kò kí ń ṣe pé wọ́n rí lè fẹ́ òmìnira. Ẹ wo àdúrà àwọn tí wọ́n ti lọ tó sọra wọn di ọ̀tá olóyè lójijì nítorí owó. Ẹ lọ wò wọ́n sìn, gbogbo wọn dà, wọ́n ti parẹ́ máyé lára. Ìjọ ò lẹ ti gbọ́ pé wọ́n sọ? Kódà báyìí báyìí, mi ìmọ̀ bí Adúpẹ́ Onítìrí gan sì wà láyé, àti gbogbo àwọn tí wọ́n gbogbo àwọn media wọn, mi ìfẹ́ dárúkọ wọn, torí tí Rúmi bá ń dárúkọ mò ń publicize wọn ni.
Tí bá dárúkọ èèyàn, ó máa trend. Gbogbo wọn pátápátá, wọ́n ti parẹ́ máyé lára. Ẹ lọ gbogbo àwọn tó gbógun ti olóyè ìgbà yẹn, ní ibo lọ́wà lẹ́nìí? Wọ́n ti parẹ́ máyé lára. Now, mo tún fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ̀yin aṣíwájú beggars, ẹ̀yin aṣíwájú beggars, gbogbo yín, ẹ ti mórí mù, ẹ sọ̀rọ̀ kankan mọ́ báyìí o. Ẹ ti dá wàhálà lẹ̀ gbogbo yín. Èyí tó máa sá lọ lóyìnbó ti sá lọ, èyí tó máa lọ fóyà rẹ̀ pamọ́ ti fóyà rẹ̀ pamọ́. Ẹ ti kó àwọn ọmọ Yorùbá sínú wàhálà, sínú ìlà ìlò. Ṣe mọ̀ pé yín pàkúté tí wọ́n dẹ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu yìí, ṣe mọ̀ pé yín náà wà náà tó contribute ẹ̀? Ẹ sọ fún mi, tí bàbá Yorùbá tí wọ́n bá jẹ president yẹn, ṣé ògùn kan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá? A ti máa kúrò lóko ẹrú, a ti délẹ̀ lérí, a ti dé ilẹ̀ lérí. Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ tẹ́yìn máa jẹ, kò jẹ́ kí ó rí ọ̀pọ̀lọpọ̀ yín, kò tẹ̀ jẹ́ kó rí gbogbo yín pè ní. Ẹ wá láti ìlú òyìnbó, kẹ wá campaign Nàìjíríà, kẹ wá fi àwọn èèyàn sínú ìyà ọdún 4 àbọ̀dún 8. Bàbá Tinubu, ṣẹ́yìn náà ti rí nísìnyí pé àwọn Fúlàní ò nífẹ̀ẹ́ yín. Bàbá, ẹ tú ọmọ Yorùbá sílẹ̀, ẹ jẹ́ ká máa lọ. Ẹ tú òkun lọ́rùn wa. Ilẹ̀ Yorùbá ò ní gbàgbé yín, àwa ọmọ Yorùbá gan ò ní gbàgbé yín. Gbogbo ìgbà tá a bá ń sọ̀rọ̀ yín dáadáa ló máa.